Káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ọkùnrin tó bá ń jókòó, tó bá ń bú obìnrin, àbí tó ń bóbìnrin ṣe tatata tó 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 tatata, ó fi wọ̀n pé ẹ kì í lá òbò. Ẹ lọ máa lábò. Tó bá yẹ pé ẹ máa ń lá òbò dáadáa, tí probiotic tó wà nínú òbò ti reset ọpọlọ yín, ẹ mọ̀ pé ipò àgbàlẹ́wà ẹ gbọ́dọ̀ máa ṣe tó tó tatata bóbìnrin. Gbogbo ọkùnrin tí kò bá ti tó ti ń bá obìnrin exchange words, ẹ ń lábò, ọpọlọ orí yín ti knock. Ẹ lọ máa lá òbò kí probiotic tó wà nínú òbò kó lè ṣiṣẹ́ ní gbogbo enzymes ara yín, kí gbogbo ọpọlọ yín lè jí pépé. Ó dẹ̀ ti fi hàn pé ẹ lóko gidi lọ́wọ́ tẹ́ ẹ lè fi dóbò. Oko yín lè má ju kíníṣì lọ, àbí kẹ́ pé oko yín ti ń relé ibi tó ti wá. Torí tí ẹ bá rí oko ore dóòbò gidi, ẹ mọ̀ wípé adùn tó wà lábẹ́ obìnrin yẹn ó tó kéèyàn tiẹ̀ máa rò wípé gbogbo nǹkan tó bá ṣe fúnyàn, kéèyàn máa ro ọlá adùn yẹn tó wà ní abẹ́ wọn tó jẹ́ òbò yẹn, kéèyàn máa fi dáríjì wọn, kó máa wò wọ́n báyìí, kó máa sọ̀rọ̀. Tó gbogbo ọkùnrin tó bá ti ń jókòó tó ń bú obìnrin, àbí tó ń bá obìnrin tàkú ọ̀rọ̀ sọ, ìwọ kọlé, ìwọ ọ̀rẹ́, ìwà bí tí ó ń bá obìnrin tàkú ọ̀rọ̀ sọ, o ò róbò gidi dó, o ò dẹ̀ kí ń lá òbò. Bó dẹ̀ jẹ́ pé bóyá òbò tó ń lá ti ní yeast, òbò tó ń yá ó ti ní yeast infection, ó ti ní PV, ó ti ní papilloma virus, PHV. Òbò tó ń lá ó ti ní papilloma virus, human, I mean, sorry, human papilloma virus, HPV. Òbò tó ń lá ti ní, so kò jẹ́ kó máa dùn, o ò lè rí òbò yẹn lá, àbí o ò lóko gidi, ẹpọ̀n ẹ ti já wálẹ̀, okó ẹ̀ ojú ṣíkíní lọ, àbí okó ẹ̀ ò kí ń le dáadáa. Torí tí okó ẹ̀ bá lè léere, tó o dẹ̀ rí òbò gidi lá, tó o gba probiotics sí orí, sí agbárí ẹ̀, tó reset ọpọlọ ẹ̀, tó kà mẹ́ ẹ̀ kọ̀ọ̀kan, tóbìnrin bá gbé ìwà burúkú dé, ìwà wèrè, ìwà tó máa ń frustrate èèyàn dé, wàá máa ro adùn tó wà nínú òbò tó máa ń tó ń dó àti omi òbò tó ń fà sẹ́nu. Wàá máa wò pé, ah, mo ro aláìmọ́ ẹ lára. Ẹni obìnrin anywhere tó bá ti bú ẹ, àbí tó bá ti sọ̀rọ̀ sí, àbí tó bá ti wùwà wèrè pẹ̀lú ẹ, wàá máa ro adùn òbò tó ń dó, wàá dẹ̀ máa ro adùn omi òbò tó ń fà sẹ́nu. Ìfá ọpọlọ ẹ á reset pé, ah, mi ì dẹ̀ gbọ́dọ̀ ṣe o, ah, òbò tó dó lánàá, wàá gbé sórí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ róbò gidi dó. Ọ̀pọ̀lọpọ̀ yín ọkùnrin tẹ́ máa ń bóbìnrin, ẹ̀yin ọkọ tẹ́ máa jókòó, tẹ́ máa bọ́, nígbà tẹ́ ẹ̀ bá tọ́jú ìyàwó yín, á máa gbóbù sàmọ́ fún yín, kò ní do yín. Ẹ róbò gidi dó, ẹ róbò gidi pọ́nlá. Ẹ lọ máa jẹ òbò. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń bú obìnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń jókòó, tẹ́ máa ń bóbìnrin exchange words, ẹ lọ máa lábò dáadáa kí probiotic tó wà nínú òbò yẹn kó lè reset ọpọlọ yín, kó lè reset ọpọlọ yín, kẹ́ yé ṣe bí àgbàlagbà àgbàyà. Ẹ mọ̀ pé àgbà nìyín, Ọlọ́run ti fi yín ṣorí. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkọ lé tẹ́ máa tàkú ọ̀rọ̀ sọ, ìmí àgbé tó bá ìyàwó ẹ̀ bá ti bẹ̀rẹ̀ náà, òun náà gbé seat. Ẹ mọ̀ pé tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ ń limit ara yín. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ ń disgrace ara yín, ẹ ń downgrade ara yín lójú obìnrin ni. Nígbà míì, má jẹ́ kóbìnrin lè predict ẹ. Obìnrin á sọ pé máa wo, ó máa sọ̀rọ̀, wàá dẹ̀ sọ̀rọ̀ lóòótọ́. Obìnrin á sọ pé tóun bá ṣẹyọ kan, máa wo wá, èmi àgbé chair, á mú chair tí á dúró tóbìnrin ẹ. Bóbìnrin ẹ ṣe sọyọ kan, á máa sọ méjì. O ò lè níyì lọ́wọ́ obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀. O ò lè níyì lọ́wọ́ ẹbí, lọ́wọ́ rẹ̀ tó bá ń ṣe. Ibi àgbàlá ń bá gbà. Kò ṣe gbogbo nǹkan tí àwọn obìnrin bá sọ. Ṣé mọ̀ pé kì í sábà fọrun orí wa, kó máa ń jẹ́ kórí wa gbóná gbà míì. So kò ṣe gbogbo obìnrin míì tó bá dẹ̀ ti wọ menopause, oríṣiríṣi ìkanra ló máa ń bá dé, torí ó mọ̀ pàgbà tí ń dé, òun ò lè ṣèdí kérékéré mọ́, òbò òun ò lè dàbí òbò sisi mọ́, àgbà tí ń dé sóhun, òun ò, ọmọ òun ti wálẹ̀. Téèyàn bá tún wọ menopause, ọmú tún máa wálẹ̀ sí i, ọmú obìnrin tún máa flat sí i tó bá ti wọ menopause. So gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Ẹ̀rú obìnrin mi akọ̀dédé máa jowú ọmọ kékeré sísí mi ládùúgbò for no reason. So onígbà mi, ara oríṣiríṣi nǹkan ló lè bá kíkanra wá. Ó lè suspect pé ọkọ òun ní àlè níta, kó bẹ̀rẹ̀ sí ní máa kanra. Ẹ̀yin náà wá gbé jòkó, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bú obìnrin. Ẹni ọkùnrin tó bá bú obìnrin, ẹ lọ máa lábò probiotic. Ẹ tí lábò dáadáa, kò ọpọlọ yóò set. Ẹ nídìí kẹ́ lọ máa mú omi òbò kí ọpọlọ yín lè set, kí probiotic tó wà nínú omi òbò kó lè reset ọpọlọ yín. Ẹ ní ìdẹ, ẹ dẹ̀ ní láti lọ, ẹ ní láti dóòbò tó dúró re, tó dúró déédéé. Bókó yín ò bá dẹ̀ ṣiṣẹ́, ẹ má fi kanra ẹ̀ mọ́ àwọn obìnrin. Ẹ ní ìkókó yín ṣiṣẹ́, kó ṣẹnu re.
Tókó yín bá ṣiṣẹ́, tó bá ṣẹnu re, ẹ rí wípé ẹ ní máa kanra. Tẹ bá dóbò gidi, tẹ bá róbò gidi dó, tẹ ẹ mọ̀ bó dó, tí kò ṣe pé bóyá oko yín ti rèwàlẹ̀ àṣà, tí kò ṣe pé bóyá oko yín ò dúró re, tí kò ṣe pé bóyá oko yín ò kò rìn bò dáadáa, kò rinlẹ̀ òbò dáadáa, kára wa máa kan yín bẹ ṣe ń gbọ́ pé òbò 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 yìí, ẹ ní máa bá obìnrin máa ṣe tata tótó tótó tata tata tótó tótó tata, kẹ máa bú obìnrin. Ẹ fira yín sípò ẹ̀gbọ́n, ipò olórí, ipò àgbà tọ́lọ́run fi yín sí. Ẹ ní gbé ugbe orí yín kẹ ẹ gbé sí, kẹ ẹ gbé fún kọ̀lọ̀kọ̀lọ̀. Níjọ́ tí adìyẹ ti gbé ugbe orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, ìjọ́ náà ni adìyẹ ti lè gbé ọmọ ọmọ ẹ ẹ ìjọ́ náà ni kọ̀lọ̀kọ̀lọ̀ ti lè, ìjọ́ náà ni àṣẹ ti lè gbọ́mọ adìyẹ tí ò lè gbọ́mọ pẹ́pẹ́yẹ. Torí pé ugbe orí yín, gbà tẹ́ bá ti ń bú obìnrin, tẹ́ ti ń bóbìnrin ṣe tata tótó tata tótó, tẹ́ tóbìnrin ti ń sọ̀rọ̀, tẹ́ ti ń da lóhùn, tẹ́ ti gbé jòkó lu sídé jókòó obìnrin, ẹ ti ń gbé ugbe orí yín, ẹ ti fi ń wọn kọ̀lọ̀kọ̀lọ̀ pé wò ó, ugbe lásán ni, kò sí bẹ̀rù kankan bẹ́ẹ̀. Ẹ wá dèèyàn yẹ̀yẹ́. Ẹ lọ máa lábò. Tẹ́ ẹ bá dẹ̀ róbò là, ẹ lọ máa fà á ké lu àpáta. Tẹ́ ẹ bá ríṣẹ́ ṣe, ẹ lọ máa kayanrin ilẹ̀. Tẹ́ ẹ bá ríṣẹ́ ṣe, ẹ lọ máa pọnmi sínú apẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá níṣẹ́ ṣe, ẹ má joyè ṣebeyèkètè alábẹ́láwọn ẹlẹ́nu màrímà sọ. Ẹ má jẹyè ẹ má jẹyè onírun létè. Bí wọn bá máa joyè onírun létè, á joyè onírun. Àgbàlagbà lè, obìnrin lè joyè onírun létè fún àkọ́ ìgbà wọn. Kò ń ṣe pé kẹ́yìn ọkùnrin kẹ wá joyè ṣebeyèkètè òdélé ẹlẹ́bàtúyẹ̀rì ètè alábẹ́láwọn onírun létè. Bẹ́ẹ̀ bá rí nǹkan ṣe, ẹ lọ́ máa fà á kélu àpáta. Bẹ́ẹ̀ bá rí nǹkan ṣe, ẹ lọ́ máa káyánrin ilẹ̀. Bẹ́ẹ̀ bá rí nǹkan ṣe, ẹ lọ́ máa fi, ẹ máa fi ṣíbí kẹ́ máa lọ fi máa pọnmi sínú apẹ̀rẹ̀. Ẹ yé máa, ẹ má fi obìnrin, ẹ má sọ̀rọ̀ ayé dèèyàn yẹ̀yẹ́, èèyàn yẹpẹrẹ bí ẹni tó ń gbóbìnrin. Nítorí pé tá a bá ti rí ọkùnrin tó ń bú obìnrin, ẹ̀yin ọkọ tẹ́ ń bú obìnrin yín, a ti rí pé ọpọlọ yín nídìí resetting pẹ̀lú omi òbò, probiotic tó wà nínú òbò. Ẹ ní láti lọ lábò kọpọlọ yín reset. Ẹ ní láti lọ lá òbò kí ọpọlọ yín lè reset, kẹ́ lè gba probiotic tó wà nínú òbò, kẹ́ ẹ gbà dáadáa, torí ẹ lè má lè mu natural yogurt. Ẹ lè ẹ gba probiotic tó wà nínú òbò, ẹ gbà dáadáa kọpọlọ yín reset. Ẹ jẹ́ kí okó yín dúró re, kẹ́ lè dóbò re. Sọ tẹ́ bá dóbò re, ìwọ̀nba ní ara kíkan. Ẹni ọkùnrin tó bá ti rí òbò re dó, tí okó ẹ ṣiṣẹ́ re, tó kó ẹ dẹ̀ dáa, tí kì í ṣe àwọn okó tí ń sú, àwọn okó tí ń bínú, tí kò ń ṣe àwọn okó tí Ọlọ́run ti kọ̀yìn sí, tí kò ń ṣe àwọn okó tí téèyàn máa dó báyìí tá máa rìn yà, tó bá ń dóbò re, tí okó ẹ̀ dúró re, tó ń lá òbò gidi, tó ọpọlọ ẹ̀, tó gba probiotics sí orí ọpọlọ ẹ̀ dáadáa, tó relax ọpọlọ ẹ̀, tó calm nerves ẹ̀, o ò ní róbìnrin míì tí ò tiẹ̀ súnmọ́ ìyàwó ẹ̀ rárá. Obìnrin kóbìnrin tó bá rí wọn, inú á máa dùn. Whatever tó bá ṣe, òbò gidi tó ń dó ló máa máa rántí. Probiotic yẹn á reset ọpọlọ ẹ̀, á wò pé, ah, obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wọn ò má jẹ́ kí n bu o. Ah, mo dẹ̀ tún sì máa lọ máa dóbò yìí lé yìí o. But ọkùnrin tí ò bá ti róbò rè dó, tí ó ti ń dóbò HPV, ọkùnrin tó bá ti ń dóbò yeast infection, ọkùnrin tó bá ti ń dóbò tí ó tó ti ní papilloma, ọkùnrin tí ò bá rí probiotic gidi gbà nínú òbò, àwọn náà máa ń bú obìnrin. Ẹ yé máa bá obìnrin takú ọ̀rọ̀ sọ. Gbogbo ẹ̀yin ọkọ ilé, ẹ yé máa gbé jòkó bá obìnrin jánu. Ẹ jẹ́ kí obìnrin máa fi ipò àgbàlẹ̀ wà. Ẹ má jẹ́ kán lè máa predict yín pé nǹkan báyìí ló máa ṣe, ó dẹ̀ máa ṣe lóòótọ́. Ẹ fira yín sípò àgbà. Ẹ jẹ́ kẹ́rù máa bà wọ́n látàrí wípé kò ń ṣe gbogbo nǹkan lẹ̀ ń fèsì sí. Tẹ́ bá ti ń fèsì sí gbogbo nǹkan tí obìnrin bá ń sọ tó ń di wàhálà nínú ilé, ẹ ti ń fi ogbe orí yín wọn kọ̀lọ̀kọ̀lọ̀ ni pé ogbe lásán ni, kò sẹ́rù ń bẹ̀. Obìnrin á sọ yín dèèyàn yẹ̀yẹ́, á sọ yín dèèyàn yẹpẹrẹ. Kó kẹ́ tó sọ ẹyọ kan, á fún yín ní mẹ́ta bẹ̀. Tó bá ti rí pé ẹ dákẹ́ ń gbà míì, ẹ̀rù á máa bà á, nítorí pé á wò pé kò mọ bí tẹ fẹ́ gbà yọ sóhun, kò mọnú yín. Bọ́ tẹ́ bá ti lè sọ̀rọ̀ jù, tó jẹ́ pé gbogbo nǹkan tóbìnrin bá sọ lẹ máa fèsì sí, ẹ nídìí láti lọ lá òbò dáadáa kí probiotic yẹn kó lè ṣiṣẹ́ nínú system yín tó máa ń calm ọpọlọ, kọ́pọlọ yín lè relax, kára yín lè relax. Tẹ́ bá dẹ̀ wá rí pé ẹ̀rọ bò gidi lá, oko yín oko kékeré ni, kò dẹ̀ débì kankan, ẹ lọ máa fà á kélò àpáta. Tẹ́ bá ti ń wà anxious, tẹ́ ti ní anxiety, ẹ lọ fà á kélò àpáta kó calm yín down. Ẹ forí gbá kó calm yín down. Kẹ́ yé máa ṣe tọ̀tàtà tó tàtàtàtà káàkiri, kò dáa.
Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ jáwọ́. Ire o. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe, anyway, máa sọ later nínú show mi. Ó dàbọ̀.